Kò sí nǹkan tá a fẹ́ máa sọ ń sìn parí tá a ti sọ tẹ́lẹ̀ kó máa ṣẹlẹ̀. So tá a bá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa kà á pé ó ṣe báyìí, ó rí báyìí, bígbà kábà pé èèyàn wá dúró lórí "I told you so", mo wí fún yín àbí ń wí fún yín, ìyẹn ló máa dà. So kò sí, èmi ò lérò pé èwo la fẹ́ kà ń bẹ̀ tá a kà. Wọ́n sì àti ní tẹ́bí bá ń pa wá ká máa ka national anthem. Wọ́n sì ní torí bá ń fọ́ wa ká ka national anthem. Ẹ bá ti ní ká mówó iléèwé ọmọ wa ká ka national anthem, àbí a sì máa ka national anthem náà ni. Ìpé gàrí ti dolóko ọba, ìbíkọ́ ọmọ ẹ̀jẹ̀ máa sọ yẹn fáwọn aráàlú, àwọn fúnra wọn ti fojú ara wọn rí. Ipe àti ìyá Ṣúkúdí àti ìyá Lúkú, gbogbo wọn jọ ń lọ sọ́jà kan náà ni, kì í ṣèmi mọ ẹ̀jẹ̀ fẹ́ máa sọ yẹn fún wọn mọ́. Ipe ìlú dà ó, gbogbo ẹ̀ kan gógó, gbogbo nǹkan dọ̀ wọ́n, ṣèmi mọ ẹ̀jẹ̀ fẹ́ máa ṣàlàyé yẹn fún wọn ni. Ọ̀nà mẹ́ta ní Nàìjíríà gbà de ọmọ Nàìjíríà nígbèkùn. Alákọ̀ọ́kọ́, wọ́n mú àìmọ̀kan, inú bíbu, wọ́n sọ di ohun ìjà. Wọ́n wá ń bá àwọn ará Nàìjíríà jà. Wọ́n fẹ́ kí gbogbo aráàlú dọ̀dẹ̀ pé nǹkan tó bá ti sọ fún wọn náà náà máa gbọ́. So iléèwé ò lọ bóyá yẹ kí iléèwé lọ, wọ́n ń kọ́ṣẹ́ ọwọ́ ò lọ bóyá yẹ kó lọ, àwọn ọmọ ọ̀kọ́ nǹkan kan, ọmọ kan ń dẹsẹ̀ bolẹ̀ káàkiri ń gbòòrò. Wọ́n fi ebi àti ìṣẹ́, wọ́n sọ di nǹkan ìjà tó fi ń bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jà. Wọ́n á mú ẹ̀sìn, òun lẹ́ ṣe rí tán máa máa ná 90 something billion lórí pé wọ́n fi ran àwọn èèyàn lọ́wọ́ láti lọ sí Hajj. Níbo náà ti ka Quran tiwọn tó ti wí bẹ́ẹ̀? Níbo nínú Quran wọn wo náà ti rí kà tó sọ wípé ìjọba ni kó máa rán èèyàn lọ sí Hajj tàbí kó ní nǹkan kan ṣe pẹ̀lú Hajj? Tí èèyàn tó jẹ́ òṣèlú tàbí ó ní ẹni tó rí jẹ nínú ìlú tó bá mọ̀ pé òun fẹ́ fi ṣe láadáa, ó fẹ́ fi tó fẹ́ ṣiṣẹ́ láadáa, tó bá gbé èèyàn lọ sílùú, tó gbé èèyàn lọ sí Saudi, ẹ̀sìn fàyè ẹ̀gbá bọ̀. Irú ẹ̀sìn wo ló rán wọn ní ìtàn ṣe yìí? Ìjọba tí ò lè mówó lẹ̀ láti fi kọ́lé ìwé, láti sanwó tíṣà, tí ò lè sanwó ilé, tí ò lè ṣe ilé ìwòsàn, tí ò lè fi omi sáàrin ìlú, tí ò lè ṣe iná. The same ìjọba ó ní 90 billion láti fi subsidize Hajj lọ́dún kan. Àwọn ilé ìtàn pera wọn ní kiri yóò náà, àwọn náà jáde. Even nígbà tí Israel ò gbà wọ́n láàyè láti wọ Israel, ńṣe náà ń lọ jókòó sí Lebanon, àwọn náà máa láwọn lọ on pilgrimage. Níbo náà ti ka Bíbélì tiwọn tó ti bá wọn sọ bẹ́ẹ̀? Níbo náà kà nínú Bible tiwọn tó ti sọ pé kí wọ́n máa wá sí Holy Land, tí kì bá ṣe ranu religion tán fi múra wọn tán, wọ́n á fi ẹ̀sìn wọ́n fi mú àwọn èèyàn wa lẹ́rú. Ó wá di wípé àáfàá ń sanra, ọmọ ìjọ ń rù.
Aláròye máa wí o.
Délé Fárótìmí lèmi ń jẹ́. Ṣe rí àwọn èèyàn wa tá a jọ ń bára wa sọ èdè Yorùbá, àwọn lè láwọn ò gbọ́, ṣùgbọ́n àwọn tó tiẹ̀ gbọ́ tátàtà nínú èdè òyìnbó, wọ́n á gbọ́ ìwọ̀nba tá à ń sọ látijọ́ yìí. Nǹkan tẹ́mi rí ń bẹ̀ ni pé kò sí nǹkan tá a fẹ́ máa sọ ń sìn parí tá a ti sọ tẹ́lẹ̀ kó máa ṣẹlẹ̀. So tá a bá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa kà á pé ó ṣe báyìí, ó rí báyìí, bígbà kábà pé èèyàn wá dúró lórí "I told you so", mo wí fún yín àbí ń wí fún yín, ìyẹn ló máa dà. So kò sí, èmi ò lérò pé èwo la fẹ́ kà ń bẹ̀ tá a kà. Wọ́n sì àti ní tẹ́bí bá ń pa wá ká máa ka national anthem. Wọ́n sì ní torí bá ń fọ́ wa ká ka national anthem. Ẹ Bá ti ní ká mówó iléèwé ọmọ wa, ká ka national anthem, àbí a sì máa ka national anthem náà ni. Ìpé gàrí ti dolóko ọba, ìbíkọ́ ọmọ ẹ̀jẹ̀ máa sọ yẹn fáwọn aráàlú, àwọn fúnra wọn ti fojú ara wọn rí. Ipe àti ìyá Ṣúkúdí àti ìyá Lúkú, gbogbo wọn jọ ń lọ sọ́jà kan náà ni, kì í ṣèmi mo ẹ̀jẹ̀ fẹ́ máa sọ yẹn fún wọn mọ́. Ipe ìlú dà ó, gbogbo ẹ̀ kan gógó, gbogbo nǹkan dọ̀ wọ́n, ṣé mi mo ẹ̀jẹ̀ fẹ́ máa ṣàlàyé yẹn fún wọn ni? Àbẹ́mi mo ẹ̀jẹ̀ fẹ́ máa sọ fún wọn wípé àfáà ń sanra, ọmọ ìjọ ń rù, lọ̀rọ̀ gbogbo wa ti á dà? Ṣé mi mo ẹ̀jẹ̀ fẹ́ máa sọ yẹn fún wọn ni? Àwọn ìyá wa tó wà lọ́jà, ó yé àwọn náà, ó yé wọn jèmi lọ. Ká fi ti bí oúnjẹ mú, ká tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí bóyá aráṣọ dàbóra, àbí ká tó wá sọ pé èèyàn ti ẹ̀ rí ibi tó wọ́n lè pè ní ilé sùn sí. Àbínú ìlú yìí náà kọ́ náà ti ń lọ fọ́lé páwọn kan ń sùn sábẹ́ bíríìjì tó ń sanwó owó iyebíye láàrin, àbí I mean, so kí ni mo fẹ́ sọ, kí lèmi fẹ́ sọ gan?
Ní ọdún kan.
Alámọ̀ràn bí ní Ọ̀yọ́ ni yín o, torí tèmi dẹ̀ ṣe wí bẹ́ẹ̀ rèé, torí a ti ń níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, a fìgbà kan níjọba tó wúlò lọ títí náà látàárọ̀ rí. Ṣùgbọ́n àti rí nǹkan kan bá ní ọ̀rọ̀ náà rí, torí mi ò rò pé mo need láti ẹ̀jẹ̀ máa sọ fún èèyàn kankan, kálukú mọ ibi tó ti ń gùn. Mo fẹ́ lè sọ pé ibi téèyàn ti ní dẹ̀ra níbi tíjọba ò ti ní ọ, tí ò sí tó kàn jọba ń bẹ̀. Ibi tẹ́ bá ti lè mú ìjọba kúrò nínú calculation yín, tí ò sí nínú èròǹgbà èèyàn mọ́, ìgbà yẹn gangan lèèyàn tó bẹ̀rẹ̀ ilé ayé ní Nàìjíríà yìí. Ẹ gbọ́dọ̀ yọ ìjọba kúrò ní gbogbo èròǹgbà yín ìgbà yẹn gangan, torí kò sí ìjọba mọ́, ìjọba ti dá free bí àṣà àwọn èèyàn wa láyé ìjọ́sí. N tó kàn kú sí, wọ́n kàn fi ìjọba olè jíjà nìkan náà dẹ̀ ló kù. Kò sí kí ni ìjọba kù tó ń ṣe fáráàlú. Ṣé ilé ìwé ni a fẹ́ kà ní, àbómi, àbí títì, àbí ilé ìwòsàn, àbí even ìdáàbòbò, àbọ̀rọ̀ oúnjẹ? Ibo ló kù tíjọba fi ń ṣèjọba? Kí ni tó kù tíjọba fi ń jẹ́jọba? Tẹ́lẹ̀ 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 rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kì í ṣe pé bóyá Tinubu ló dé níjọba burúkú fi wọ Nàìjíríà. Ìjọba burúkú tí ò wúlò fáráàlú ti wà Nàìjíríà náà ó tó jọ́ mẹ́ta. At least bá àbá ti ẹ̀ rí rí, àrí ti Buhari. Ṣùgbọ́n eléyìí tó wọlé yìí, ibo gangan ló fi rọ aráàlú lọ́rùn? Ṣé tepo la fẹ́ kà ni, tó jẹ́ pé bọ́n ṣe ń dé náà, the first thing tí wọ́n kọ́ declare ni pé subsidy is gone. Bí subsidy yẹn ṣe gone, bẹ́ẹ̀ náà ni náírà náà ṣe gone. Everything is gone. Gbogbo ẹ̀ ló ti lọ, àfìjẹkújẹ tí tàwọn ìjọba tó máa jẹ nìkan ni ò gone. So ńgbà tá a bá wá ní pé ká bẹ̀rẹ̀ sí ní wò pé bóyá ká wò ṣàkún ẹ̀ báyìí, bóyá wọ́n ṣe dáadáa ń bí àbí wọ́n ṣe dáadáa ń bí, dáadáa àbí dáadáa tí ìjọba bá máa ṣe, ikùn aráàlú la ti kọ́kọ́ mọ̀. Òṣìṣẹ́ wo lówó oúnjẹ, lówó iṣẹ́ ẹ̀ tó jẹun mọ́? Ẹ wo iye nǹkan tó ti fowó lé. Ṣé owó iná la fẹ́ sọ ni àbówó epo? Èwo la fẹ́ kà ń bẹ̀ gangan tá a kà? Nígbà tẹ́ bá wá ka gbogbo yẹn tán, èló náà ti wá fi kún owó òṣìṣẹ́? Now, èèyàn mélòó gangan ló ń ṣiṣẹ́ fún federal government àti state government? Tó bá wo gbogbo èèyàn, tó bá wo iye èèyàn tó ń ṣiṣẹ́ fún ìjọba, whether ní state ní o, whether local, any state parastatal, tán káyé wọn, kí ni proportion wọn sí population gangan? The only thing tó kù tí aráàlú really ń jẹ lọ́wọ́ ìjọba tẹ́lẹ̀, even as corrupt as it was, was the subsidy thing. It was the only thing, because at least it had a trickle down effect. Nísìnyí ó ti lọ, wọ́n ti ní ká sọ pé ó ti lọ, a dẹ̀ ti sọ pé ó ti lọ. Ok, ó ti wá lọ ńsìn, kí náà fi replace ẹ̀?
Kí ni nǹkan tó di? Àwọn aráàlú kàn ń suffer for nothing. So kí lèèyàn fẹ́ kà fún wọn gangan? Ṣé ní tebi ni? Ebi kún ebi fáwọn. Àwẹ̀ ti báwẹ̀ ńlẹ̀ fáwọn èèyàn wa náà. Àwẹ̀ ti báwẹ̀ ńlẹ̀ fún wọn. The only thing tó ń ṣe with any vigour ó ní kán máa mú àwọn aráàlú hate ara wọn nítorí ẹ̀yà tó yàtọ̀ síra wọn, ìdá ní tẹlẹ́sìn dé tàbí ní tẹlédèdé, kán máa pín àwọn èèyàn wa, kán máa pín àwọn èèyàn wa so that ẹni tẹ́ ń pín, tẹ́ ń fẹ̀sìn pín, tẹ́ ń fi ẹ̀yà pín, Ìgbò ni, Yorùbá ni, Haúsá ni, Fúlàní ni, eléyìí ni. Àwọn ò dẹ̀ bára wọn jà láàrin ara wọn, ṣùgbọ́n kán mú aráàlú, kán kọ̀yìn wọn síra wọn. That's the only thing tó ń ṣe with any vigour, nothing else. The only thing tó ń ṣe gbígbà kábà pé campaign ò tán ni. Campaign ti tán, problems pọ̀ rẹpẹtẹ ńlẹ̀. Dípò ká face ẹni nǹkan kan nínú gbogbo wàhálà tó wà ńlẹ̀ rárá, báwọn ṣe máa máa gba, bọ́n ṣe máa gbó jeep bọ̀ọ̀kù bọ̀ọ̀kù, bọ́n ṣe máa jẹun, bọ́n ṣe máa pín owó tán, máa fi prayer send owó sínú inbox. That's the only thing tó ń rò. Bọ́n ṣe máa ṣe 1 kilometre of road without any impact, any environmental impact assessment at 4 billion per kilometre. That's the only thing táwọn ń rò. So kí ni a fẹ́ kà fún wọn? Tí n bá jíwèé wò tó dẹ̀ jẹ́ wípé apá kan ni mo jí tí mi ò jí pé, tí a pé kò ní yéra wọn. Tí Peter Obi tí ó máa yọ subsidy, the same Peter Obi kò ní gbà kí National Assembly máa ra jeep 160 million. Wọn ò ní fi 5 billion ra ọkọ̀ ojú omi fún president. Sọ̀rọ̀ mi yé yín? Iye àwọn owó batakun batakun tó náà fi ń tún lé ṣe fún vice president, tó fi ń tún Aso Rock ṣe, kò ní jẹyọ. Iye billions tó ń vote fún ọ́fíìsì chief of staff kò ní yọ lábẹ́ irú ẹ̀, torí ẹni tó máa sọ fún èèyàn wípé kán san bẹ́líìtì tiwọn, ó náà san tiẹ̀ náà. Ẹ̀yin ò lè máa sọ fún wa wípé káwa máa fún bẹ́líìtì tiwa, kẹ́yìn dẹ̀ máa tú tiyín, kíkùn tiyín máa yí, kó máa yí kọjá inú, kó tiẹ̀ wá di pé ẹ̀ tí ẹ̀ lè rí dodo yín gan mọ́. Eléyìí yàtọ̀ síra wọn. Some of us I support Peter Obi, not necessarily nítorí pé a gba gbogbo nǹkan tó ń sọ, ṣùgbọ́n tá a bá ń wá nǹkan 10, tá a rí méje sí mẹ́jọ, tá a dẹ̀ mọ̀ wípé tá a bá rí mẹ́jọ yẹn, a lè fún wa lọ́nà láti rí 10 tá à ń wá. Ìgbà míì èèyàn máa ń tán pè ní politics ò jù bẹ́ẹ̀ náà lọ náà. Ń tán pè ní politics ò jù bẹ́ẹ̀ lọ. Mi ì ṣe member Labour Party, but mo support Peter Obi. Sọ̀rọ̀ mi yé yín? Even the Labour movement was against the removal. Àwọn gan ò fẹ́ kán yọ subsidy yẹn. So it was always a policy issue láàrin Labour Party and within the Obi movement itself. Kì í ṣe gbogbo wa la agree on everything, but if you are part of, téèyàn bá ti wà láàrin collective kan, once tó bá ti wà happy with the majority of the things tẹ́jọ́ agree, and it's politics, you have to concede the point. But there was no way tí Peter Obi máa jẹ president tí wọ́n wá máa fi 5 billion ra yacht fún ọkọ̀ ojú omi fún president, tí wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní máa fi billions kọ́ residence tuntun àbọ̀ ń renovate, either for the president or the vice president. Sọ̀rọ̀ mi yé yín? Kì í ṣe lábẹ́ Peter Obi náà ti máa ní wọ́n ṣe road, coastal road to Calabar, láìsí IEA tó máa fi ṣe lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ á fi òrombó wé òrombó. Ẹ má jẹ́ á fi tangerine, ká máa mú tangerine ká fi wé grapefruit. Ó yàtọ̀ síra wọn pátápátá, ó yàtọ̀ síra wọn.
Ẹ mọ̀ pé àwọn bàbá wa lòwe kan tó máa ń pa. Wọ́n ní ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Ẹni tí ò bá mọ Yorùbá, tí ò mọ àwọn bàbá wa, tí ò mọ àṣà wa, tó bá gbọ́, n tó máa lérò pé wọ́n ń sọ ní pé o lè ṣe bó ṣe wù ẹ́ torí kò sófin ń bẹ̀. Kò sílùú Yorùbá kan tí ò sófin. N tí Yorùbá ń sọ gangan ni pé ibi tófin ò ti múlẹ̀, kò sí tí ò kí ń ṣẹlẹ̀ ń bẹ̀. N tó ń sọ gangan nìyẹn. Nàìjíríà níbi tófin ò ti múlẹ̀. Àwọn èèyàn wa máa jókòó, wọ́n á ní corruption ni problem Nàìjíríà. No, irọ́ náà ń pa. Wọ́n parọ́ mọ́ corruption ni, wọ́n kàn fún lórúkọ burúkú ni. Impunity, àìmúlẹ̀ òfin, òun gangan ló original problem Nàìjíríà. Nígbà tó bá ti di wípé n téèyàn bá wí, agbára ènìyàn kan ló múlẹ̀, àṣẹ téèyàn kan bá pa níbì kan ó múlẹ̀ jòfin lọ. Ẹni tó ń fi sílẹ̀ pé òun gangan ni bàbá àṣàlẹ̀ agbófinró, òun gangan larúfin. Sọ̀rọ̀ mi ti yé yín? Ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ gangan òun nìyẹn. Nígbà tó ń kálukú bá ti mọ̀ pé kò sí ní táwọn ṣe táwọn ò ṣe láṣẹ gbé, ta ló máa mú mi? A lè kó ìlú jọ tófin ò bá múlẹ̀. Gbogbo wàhálà tá à ń ní lórílẹ̀-èdè Nàìjíríà, àìmúlẹ̀ òfin ni. Ṣe rí, kì í ṣe pé ijọ́ kan náà téèyàn bá gbin èso náà lèèyàn ń ká, díẹ̀díẹ̀ ni. Ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń wọ́ lẹ́bí side kan, tẹ́ bá jẹ́bẹ̀ yẹn lẹ fojú sí, ẹ ní rí pé kì í ṣọ̀nà kan ló ti ń wọ́, ó ń wọ́ ní gbogbo ọ̀nà ni. Ṣe rí àwọn ọdún tá a fi wà lábẹ́ àwọn ológun, ọ̀rọ̀ ṣe lọ́rọ̀ bí judiciary wa ṣe wọ́, ètò ìdájọ́ wa bó ṣe wọ́, ó ti bẹ̀rẹ̀ ọjọ́ pípẹ́, ṣùgbọ́n kò gbòòrò bó ṣe gbòòrò ń sìn until bí ìgbà táwọn olóṣèlú dé. Ṣé mọ̀ pé bá a ṣe ń yan adájọ́, ọwọ́ executive ló wà largely, ọwọ́ àwọn gómìnà ló wà ní tó pọ̀ jù. Ó ti di pé nígbà tán máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, àwọn ìyàwó politician, maybe àwọn ọmọ adájọ́ kọ̀ọ̀kan àná, ẹ dẹ̀ ráwọn amòfin tó mòfin táwọn náà apply. Ó jẹ́ ní bẹ̀rẹ̀, balance yẹn sì wà okay, and to an extent a rí i pé nǹkan ò ó ìwà okay. At least gbogbo wa ṣe ń pretend wípé à ń follow a pursuit of justice. But nígbà tó jẹ́ pé àwọn Nàìjíríà ń bi tèmi àtẹ̀yìn náà ló wà ní judiciary, bá a ṣe wà níbi ọlọ́pàá, àwa náà la wà ní custom. Ṣé báwọn Nàìjíríà wa yìí náà ni, kì í pé wọ́n lọ kó àwọn adájọ́ yìí náà wá láti òkè òkun, wọn ìṣọmọ Ghana, ara wa náà ni wá, àwa náà ni. So bí Nàìjíríà, bí democracy ṣe ń gbòòrò, tí corruption ń gbòòrò, bẹ́ẹ̀ náà ló ń fọwọ́ kan àwọn náà. Nígbà tó bá dẹ̀ ti ń di pa ń mọ́wọ́ epo bọnú àlà, mọ́wọ́ epo bọnú àlà, ńgbò bá yá, àmúlùmálà náà láì padà wá rí ibi tí judiciary wa dé dúró léde nìyẹn, tó fi di wípé ẹ máa máa rírú nǹkan tẹ́ ẹ̀ ń rí ní Kánò, tí judgement ń fò lọ́tún tó ń fò lósì. Every time tẹ́ bá dẹ̀ ti rí pé àwọn alágbára ló ń figagbága, bẹ́ẹ̀ ṣe máa máa rí tí judgement á máa fò lọ́tún tá máa fò lósì nìyẹn.
Tó bá jẹ́ pọ́mọ aláìníyàá kan ló ni wọ́n lọ kì mọ́lẹ̀ tí ó sáré gba ilé ẹjọ́ lọ, ọdún 5 lè ní wọ́n lè má ti gbẹ́jọ́ ẹ̀, ó dẹ̀ wà lẹ́wọ̀n náà nìyẹn. Ṣùgbọ́n gbà tó ti já àwọn alágbára ló ń fagagbága, judiciary a máa jùbàlà jùbàlà ní lọ́tún lósì. So ibi tá a bá dé, ó ti di wípé alágbára ló ń jẹun ta, òfin gan ò múlẹ̀ mọ́. N tó ń di òfin mú ó pọ̀, ṣùgbọ́n tá a bá máa mú, ẹ jẹ́ ká mú báyìí, tá a bá máa sọ àní ọlọ́pàá ló ń gbófinró, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Okay. Ẹ wá mú ọ̀rọ̀ Yorùbá tá ń pè lọ́lọ́pàá yẹn, ẹ bá mú rántí, ẹ mọ̀ pé ẹni tó gbọ́pàá ọba dání, oníṣẹ́ ọba là ń pè lọ́lọ́pàá, àbí bẹ́ẹ̀ kọ́? Ńgbẹ̀ bá wá rí i pé agbófinró gangan larúfin, ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti bẹ̀ yẹn. Ẹni one way ni, ṣùgbọ́n ọlọ́pàá ló lead àwọn èèyàn tó ń gba one way. So tá a bá ń sọ̀rọ̀ pé wọ́n gbófinró, kì í ṣe adájọ́ nìkan o. Ẹni tó ọlọ́pàá dẹ̀ gbé sínú mọ́tò yẹn, tẹ́ bá máa rí bóyá local government chairman kan àbí councillor ni, tàbí ìyàwó ẹ̀ àtàbáwọn ọmọ. So ṣé fault adájọ́ la fẹ́ pè yẹn? Kì í ṣe fault adájọ́. Aráàlú tó mọ̀ pé òfin ò ní múlẹ̀, ó mọ̀ pé ọlọ́pàá tọ́lọ́pàá bá mú un, ó mọ pé ọlọ́pàá gan ò ready láti gbé òun lọ ibì kankan. Ọlọ́pàá gan kàn fẹ́ kò sámú ni, abèrè wò ló wà. Ẹni tó dẹ̀ béèrè wò, ó fẹ́ jẹ ni. So àtà béèrè wò, àtẹni tó ń bi, òǹkálukú mọ ohun tó ń need láti ṣe. So a lè máa wò pé àwọn adájọ́, kì í ṣe adájọ́ nìkan, látorí aráàlú, dórí ọlọ́pàá, dórí adájọ́, òfin tó bá máa múlẹ̀, gbogbo wa là á jọ gbà kó múlẹ̀. Bẹ́ẹ̀ tá ti kọ́ ìlú tó jẹ́ pé gbogbo wa mọ̀ pé òfin wa àwọn kan ò múlẹ̀, ní tó bá wù wá là ń ṣe, ẹni lẹ̀ bá mọ́ bá ní bàrá wò. So kí wá la, so ibi tá a wà nìyẹn, tó ń pàlú wa gangan nìyẹn, ìbẹ̀dẹ̀ ló bá wa débi tá a délé nìí. Kò péye, bàbá tẹ̀ tí ń sọ kì í ṣe ní yìí. Number one, tẹ́ bá mú ẹgbẹ́ apẹja tẹ́lẹ̀ fẹ́ kó jọ, àwọn tán jọ kóra wọn jọ, tán pera wọn lẹ́gbẹ́ apẹja yẹn, òǹkàlùkù á sọ òfin táwọn fẹ́ kí ó de àwọn pọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Iye ọdún báyìí ni chairman máa fi jẹ o, ó máa nígbàkejì o. Ẹ bá wo irú Òròkì Social Club tí wọ́n bá kí ẹgbẹ́ kan, gbogbo wọn ló ní constitution. Kí dẹ̀ náà ń pè ní constitution? Nǹkan tẹ́ ẹ jọ gbà pé kó jọ dè yín. Wípé Nàìjíríà jọ jókòó, wọ́n jọ gbà pé kófin kankan jọ de àwọn, 1963 ló ti ṣẹlẹ̀ gbẹ̀yìn. Lẹ́yìn ìyẹn, láti 1966 táwọn ológun ti gbàjọba di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ní tí Nigerians fẹ́ pé wọn àwọn fẹ́ o, báwọn ṣe fẹ́ rèé o, kò ṣẹlẹ̀ rí. Nítòlógún bá láwọn fẹ́ ló ń gbélé wa lọ́wọ́. Ṣé àwọn Ọbásanjọ́ ti ẹ̀ pretend pé àwọn ṣe Constituent Assembly? Àwọn eléyìí ò tiẹ̀ wulẹ̀ pretend. Ṣé Constituent Assembly tàwọn Ọbásanjọ́ lẹ́yìn tán ṣe tán, ń táwọn èèyàn láwọn fẹ́ náà kọ́ náà padà ṣe, ń tó wù wọ́n náà làwọn Ọbásanjọ́ yìí padà ṣe, tán pè 1979 Constitution. 1979 Constitution ọ̀hún kò ju ọdún 4 lọ tó fi ṣiṣẹ́ kó tó knock. Ìgbà tó knock engine ni Buhari kọ́kọ́ kó tiẹ̀ dé lálákọ̀ọ́kọ́. That same 1999 constitution làwọn Abdulsalam kì mọ́lẹ̀ tán wá enact as Decree 24 of 1999. Sọ̀rọ̀ mi yé yín sìn? So the same constitution tán fi agídí lò fọdún 4 kó tó knock, òun náà náà ìgbé tán panel beat tán ń lòdì sí i, tán fi wá mú gbogbo aráàlú tá a wá dẹrú àwọn tó ń láwọn ń ṣèjọba wa. Òun ló jẹ́ wípé bọ́n bá wọ́n ready láti pààyàn láti jókòó síjọba, wọ́n ready láti ta gbogbo aráàlú kan lè jókòó síjọba, because wọ́n ti sọ aráàlú dẹrú.
Number one, ṣé a ní ọrọ̀ ajé tó lè support ìpè ká ní 774 local governments taking money tó jẹ́ pé ìjọba àpapọ̀ ló dẹ̀ ń fún wọn lówó? Ṣáà ní irú owó yẹn? Ṣá ọrọ̀ ajé wa ṣògbè ibi tá a ti ọgbọ́dọ̀? Torí nígbà bá ti ní ẹ ní 774 local government, each one of those, kò sí kankan nu wọn tó lè ní less than 20, councillor 20. Ńgbẹ̀ bá mú 20, tẹ multiply ẹ̀ by 774, gbogbo wọn yẹn lè máa maintain in office. Àdẹ̀mọ́ bá ṣe ń maintain àwọn councillor wa, wọ́n á ní mọ́tò, wọ́n á máa draw gbogbo allowance pàápàá náà ń draw. And that is me pé mo tún bá wọn gé kù. Lẹ́yìn yẹn, ẹ wá lẹ ní 36 state government. Báwo ni wọ́n ṣe create àwọn state wọ̀nyí? Ta ló create wọn? Sójà. Local government tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kó tó di pọ́n sójà dé, Western Region ó ní more local government than the whole of the northern region, if not the north and the east combined. Reason being that n tó fi máa ń ṣe nígbà yẹn ni béèyàn ṣe fẹ́ mú development wọ rural areas ẹ̀, kì í ṣe pé wọ́n fi ń pín owó federation. Nísìnyí local government wọ́n á di nǹkan tó ń sọ di tó ń fi ń pín owó federation. Wọ́n wá create local government lọ jáárá, wọ́n fi land mass create local government, bí ìlú ṣe fẹ̀, bílẹ̀ ṣe fẹ̀ tó. So àti ibi téèyàn wà àti ibi tí ò séèyàn, bọ́n ṣe create local government látàyé àwọn military nìyẹn. Ẹ̀ wá ní pé yẹn nísìnyí ìjọba Tinubu náà tó wá dé nísìnyí fẹ́ sọ local government the federating unit. So ṣe rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, oríṣiríṣi nǹkan tí ò yẹ kó wà nínú, tó yẹ kán ti ẹ̀ bá ló wà nínú constitution yẹn. The entire structure of the country bó ṣe wà lẹ́ni, bọ́n ṣe tò ìlú yìí, kì í ṣe bí ènìyàn kan ẹ jókòó agree pé kán ṣe tó. The last time tá a jókòó sọ bọ́n ẹ fẹ́ tò orílẹ̀-èdè Nàìjíríà, mẹ́rin ní orílẹ̀-èdè Nàìjíríà wà: the West, that's the Western Region, the Eastern Region, the Northern Region and the Midwestern Region, tán create ní 1962 based on very clear parameters set out in the 1960 Independence Constitution. So bó ṣe wá di 36 lénìí, ọ̀tá bá tiẹ̀ tún máa gbọ́ ìtí judiciary wa sọ, bó ṣe wá di 37 lénìí láàrin judiciary wa àtàwọn ológun táàyàn síjọba tó tún Nàìjíríà tò, ọwọ́ wọn ló wà, kì í ṣọwọ́ tiwa. Ṣùgbọ́n n ta ní yìí kò ṣe òun ló ti ń pa Nàìjíríà kú lọ yìí. Ṣe rí, téèyàn bá ń lọ sí Sókótó tó wá mórí lé Badagry, bó ṣe wù kó rìn pẹ́ tó, kò ní dé Sókótó bí ò bá padà mú ọ̀nà òkò àárọ̀ Ẹ̀gbá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà ṣe rí. Òótọ́ tá à ń sá fún, á padà lọ dìmú lẹ́sẹ̀ mú náà ni. Kí dẹ̀ lóòótọ́ ọ̀hún? Ení, bí Nàìjíríà ṣe wà kò lè pẹ́ lọ kó tó kú tá a bá tètè sáré tuntun ní ìtàn ń pè ní restructuring yẹn, tí ò bá tí ì late pàpà. Ṣé bó ṣe ń lọ yìí, ṣó lè máa lọ bẹ́ẹ̀ títí láéláé ni? Nígbà tó bá ń di wípé aráàlú bẹ̀rẹ̀ sí ní rí ìjọba àti ìlú gangan bí ọ̀tá, tó jẹ́ pé ìlú yẹn gangan ni ò jẹ́ káwọn èèyàn lè débi tó yẹ kán dé, tó jẹ́ pé torí mo járàlú, ìlú mi ni, ìlú mi gangan wá ní ó wá fẹ́ dàbí ìgbèkùn.
Tó bá pẹ́, tó bá yá, gbogbo àwọn tá à ń rí lénìí táwa ń nàka àléébù sí wípé bóyá oníjàgídíjàgan ni wọ́n, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní di evangelist táwọn èèyàn wa máa máa tẹ̀lé lẹ́yìn. Nígbà tó jẹ́ pé tiwa tá à ń sọ kò bí nǹkan kan, a kàn ń fèbó ni bí ọ̀pẹ rẹ̀. Àwọn tí ò ní sọ èbó tó jẹ́ pé ìbọn làwọn máa kó kọ́rùn, ṣe àwọn báwọn yẹn náà máa dàbí èèyàn gidi létí lọ́jọ́ àwọn èèyàn wa. Ibi tá à ń bá Nàìjíríà lọ nìyẹn. Ẹni tí ò bá tí ì sọ èdè wèrè kó ṣe ìṣe wèrè, á dàbí ọ̀dẹ̀ ni, because Nàìjíríà sọ gbogbo wa dọ̀dẹ̀. The last time ta ní ẹni àdéhùn gẹ́gẹ́ bí àpapọ̀, like I said, was the 1963 Constitution. Every time thereafter, táwọn Nigerians jọ jókòó, at least ẹ̀ẹ̀mejì now, the last being the 2014 Constitutional Conference, there have been a further consensus which also aligns with the Willings Commission report. I think that was in 1959 or thereabout. And what did it say? That you should have additional two or eight, or four, making a total of eight. If you look at the way we've bá a ṣe pínra wa ń sìn gan, a máa ń pínra wa sọ́nà mẹ́fà ni. Tọ́ máa ní tọ́ máa ń ṣe zoning wọn. There is nothing wrong with having pé ká ní káwọn zones yẹn by general consensus, maybe by a bill of some sort, maybe by a referendum. I don't pretend pé mo mọ̀ pé gbogbo a ṣe gbọ́dọ̀ ṣe, but a ń láti padà sí regions wa.
Ìjọba ẹlẹ́kùnjẹkùn.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé fún nǹkan mi ju wípé even ká tiẹ̀ lè mọra wa, ká ṣọlọ́pàá ara wa, kí mọ̀ lè jọ kan, kò sí nǹkan tó burú jù nínú ẹ̀, because a ní population ẹ̀. Ibi tá a wà tẹ́lẹ̀ nìyẹn. Bó tiẹ̀ jẹ́ wípé wàhálà ṣẹlẹ̀ lẹ́yìn ọdún 6, àbókù díẹ̀ púpọ̀ ọdún 6, ibi tá a wà tẹ́lẹ̀ nìyẹn. Tá a bá tiẹ̀ máa ní pé à ń sún kúrò ń bẹ̀, à ń sún lọ síwájú, ibi tá a ti gbọ́dọ̀ mú ọ̀rọ̀ sọ nìyẹn. A lè mọ́rọ̀ sọ lórí ìjọba ẹlẹ́yà mẹ́rin, ó wá di 36 kan ẹ̀, 36. In fact, 37 ní tá a bá kà Àbújá mọ́ bí judiciary ṣe ní ká máa kà mọ́ state nsìn. So ó difficult for a lot of people láti gbà pé ibi tá a ti need láti mọ́rọ̀ wa sọ nìyẹn, but that is the difficult truth. Ibi tá a ti ọ̀rọ̀ ní wúwo títí tí ká fọ̀bẹ bù ú. Ibi tọ́rọ̀ tá a ti gbọ́dọ̀ mú sọ nìyẹn, because ibi tá a ti bára wa sọ̀rọ̀ kan nìyẹn. Àwọn gan ò ní pè mí rú ẹ̀. Àwọn gan ò ní pè mí rú ẹ̀ because
Tọ́ bá pè yín kọ́?
Táwọn bá pè mí, àwọn fúnra wọn mọ̀ pé àwọn ń pè mí ní pé ẹ̀tàn ni. Tèmi bá jẹ́ wọn, á jẹ́ pé èmi gan mo ti doníjẹkújẹ, mo fẹ́ lọ jẹ̀jẹ̀, mo fẹ́ mò ń wá ní tí màá jẹ, Ọlọ́run má febi burúkú pa wá. Torí eré kí lajá ń bẹ́kùn ṣe, ìmọ́lẹ̀ àtòkùnkùn kí náà dàpọ̀, kí náà dàpọ̀. Torí ibo la ti fẹ́ mú gangan, ibo gangan la ti fẹ́ mú? Àwọn gan ò ní pè mí. Àwọn náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run má jẹ́ ká gba lẹ́tà ọ̀fọ̀. Wọn ò ní pè mí, èmi gan ò dẹ̀, Ọlọ́run má jẹ́ àjẹwọ́, kí ni mò ń wá? Ṣé n tá jẹ tá mú iná? Tó bá jẹ́ wípé ó ní nǹkan kan tí mo lè fi ṣe rere fún Nàìjíríà lábẹ́ ìjọba, of course màá ní mo fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, but ìjọba yóò ní rere kankan lọ́kàn fọmọ Nàìjíríà. Tán bá ní rere kankan lọ́kàn fọmọ Nàìjíríà, wọn tiẹ̀ ní sí ń bẹ́ẹ̀ in the first place. So Kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀ gangan? Kí ni mò ń wá? Kí ni nǹkan náà?
Ẹni tán bá ní rere lọ́kàn fún ọmọ Nàìjíríà, wọn ò ní síbẹ̀.
Wọ́n lè sí bẹ̀. Báwo náà ṣe débẹ̀? Báwo náà ṣe débẹ̀? Báwo náà ṣe, a lè máa tanra wa náà. Báwo náà ṣe débẹ̀? Ìfẹ́ tènìyàn ló ṣẹ náà ṣe wà nípò tán wà. Ṣùgbọ́n gbogbo wa ẹlẹ́ran ara ni wá, ìjọ́ kan máa jẹ́jọ́ kan, ara á béèrè, ẹlẹ́mìí á béèrè ẹ̀, gbogbo wa á lọ. So a gbọ́dọ̀ bẹ̀rù èèyàn jọ Ọlọ́run lọ. Báwo náà ṣe débẹ̀? Bẹ́ẹ̀ wọ́n ti wà ń bẹ̀, Ọlọ́run á fún wọn ṣe. Torí tọ́lọ́run ò bá fún wọn ṣe, gbogbo wa náà náà a máa fara ni, Ọlọ́run máa fara ni wá. Parliamentary system. Every day of the week, màá dìbò mi fún parliamentary system. Every day of the week. And the reason is very simple. It takes democracy closer to the people. Àwọn èèyàn wa, wọ́n á mọ ẹni táwọn rán lọ sílé aṣòfin yẹn. Kì í ṣe èèyàn kan tó wà lábújá tán mọ̀ rí náà rán lọ síbẹ̀. Inú àwọn tán rán lọ síbẹ̀ yẹn ló máa padà dolórí ìjọba. Ṣùgbọ́n àwọn tó rán lọ, wọ́n mọ̀ kan tó rán lọ. Ó lè má jọmọ ẹgbẹ́ kankan apá láyé ìgbà yẹn, wọ́n gbà kí èèyàn tí ò ní ẹgbẹ́ kó dá dúró ní constituency. Kì í ṣe eléyìí tá à ń sọ ń sìn, àwọn wọn ò fowó ṣòṣèlú ńgbà yẹn. Ta ló jẹ́, ta ni bàbá ẹ̀ náà fi ṣòṣèlú ńgbà yẹn? Kì í ṣe irú wá ògìrì wá, ọmọ olè, ọmọ ẹran, oríṣiríṣi lọ́tùn lósì, ẹni tán mọ̀, ẹni tán mọ̀ tó yẹ pé ibi tó ti lọ. Ṣe ọ̀rọ̀ tó wà ńlẹ̀ sí, wọ́n ti kẹ́ran mérò. So tẹ́rù kò sí bá a ṣe pẹ́ tó tá a bá bára wa sàwọn òótọ́ wọ̀nyí níbi nǹkan tá à ń lọ. Ó nídìí tó fi jẹ́ pé parliamentary system làwọn tó gbà pé kán ṣe Nàìjíríà tán sọ yìí. Tí ò bá jẹ́ pé wọ́n agree federalism nígbà yẹn ni, àwọn yẹn ò ní gbà kí Nàìjíríà wà. Tí bá yẹ pé wọ́n agree parliamentary system, wọn ò ní gbà kí Nàìjíríà wà. Òǹkálukú máa gbọ́ mú ìyẹ́ mú, òǹkálukú á dúró láàyè tiẹ̀ ni. Sọ̀rọ̀ mi yé yín? Tafawa Balewa ò ní gbà. Ṣe inú ìyẹn tẹ kò tẹ, Ahmadu Bello ò ní gbà, Zik ò ní gbà, Awólọ́wọ̀ ò ní gbà, wọn ò ní gbà. Òǹkálukú á yàmọ̀nà dúró láàyè tiẹ̀ ni, torí nǹkan méjì tó dì mú tó fi gbà: parliamentary system, federalism. Láìsí méjì yẹn, kò ní sí ní tó ń pè ní Nàìjíríà, kò ní sí. So wípé military wá débẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tún Nàìjíríà tò láì bá àwọn èèyàn sọ̀rọ̀. Ara àwọn èèyàn wa náà tó wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n gain from bọ́n ẹ̀ ń tún tò tán sọ̀rọ̀ tó wípé àwọn náà ń rí jẹ ńgbà náà o. Gbogbo tó ń jẹ lánàá náà ló ti dérú mọ́ wọn lẹ́nu lénìí, torí gbogbo ọrẹ́ tán fi na ìyáálé ńjọ́ kìíní àná ni ó ti padà bẹ̀rẹ̀ sí ní bòdì gbogbo àwọn ìyàwó kéékèèké lénìí. Òun la ṣe wà níbi tá a wà ń sìn. Láti tò ìlú, kí ìlú lè tùbà kó tùṣẹ, òfin ní ipa tó jẹ́ kókó láti kó. N tá a dẹ̀ ń pè lófin yìí kì í ṣe n tá a lè dì mú bí afẹ́fẹ́ ni. Téèyàn bá só náà, afẹ́fẹ́ ni. Tó bá ti wá di pé ibi tó yẹ ká ti rí ìdánilójú òfin, n tá à ń bá ń bẹ̀, oríṣiríṣi ká bá pé wọ́n kàn shift goal post constantly. Kí ni mo ṣe wí bẹ́ẹ̀? INEC fúnra rẹ̀ ló jáde tó sọ fún wa IReV o la máa lò ó, a transmit result from the polling unit o. Ó nídìí tán ṣe introduce gbogbo àwọn electronic voting system wọ̀nyí, ó nídìí biometrics, ó nídìí. Kí dẹ̀ nìdí ẹ̀? Àwọn Nigerians a ti sá fún democracy wa torí a ti mọ̀ pé kì í ṣe democracy mọ́. A ti mọ̀ wípé ní tó bá wù INEC ló ń kọ. So gbogbo wa dẹ̀ sá fún wọn, a dẹ̀ fi wọ́n lẹ̀. Àwọn fúnra wọn náà dẹ̀ pè wá padà pé ẹ má lọ, a máa ṣe báyìí, a ṣe báyìí. Wọ́n dẹ̀ introduce gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ká lè ní confidence in the electoral process. Láì mọ Peter Obi rí, nígbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí kọ́kọ́ ń jẹyọ, nígbà tó ń ṣe amendment Electoral Act, àwa náà bọ́ sí gbòòrò, a bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn èèyàn, a níbọn láti há fún yín o, ṣùgbọ́n kinní tó ń pè ní PVC yẹn o, ẹ lọ gbà o, òun lágbára yín o. Pàápàá lẹ́yìn tí wọ́n ti pa gbogbo àwọn ọmọ tó ń pa ní Lẹ́kì, a lè ní pé káwọn èèyàn jáde kán lọ máa protest, ṣùgbọ́n à ń sọ fún wọn, ẹ má worry, ṣe rí PVC yín tẹ̀ ń gbà yẹn, òun gangan ni pàṣán yín tẹ́ máa fi na ìjọba, ẹ ṣáà máa gbà dání. A bẹ̀rẹ̀ sí ní máa encourage wọn torí a believe wípé INEC tí ò bá ready láti ṣe n tó lóun máa ṣe, wọn ò ní láwọn máa ṣe. Nígbà tí February 25th dẹ̀ dé, bisimilahi, a jáde, a lọ dìbò, a dẹ̀ rí bó ṣe rí ńjọ́ náà lọ́hùn, a rí àwọn náà dẹ̀ mọ̀. Ó dórí kíni náà, abẹ́kú.
Lórí àkáyín.
Afárí Igun ayọ̀gẹ̀gẹ̀ àkàlà, ó wá dorí àti òrò ẹ̀ wá làbẹ̀ òmù mọ́.
Igun.
System yín tó gbé result House of Reps, ó gbé result Senate, kò wá rí result presidency gbé. Àbà àbà ṣòro jẹ́ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nàìjíríà ń ṣe gbogbo ohun tó yẹ kán ṣe, INEC nìkan ni ò ṣe tó yẹ kó ṣe. Ó dẹ̀ ti di ọ̀rọ̀ yẹ̀yẹ́ ń sìn, torí àtàwọn tó ń pariwo páwọn ló kàn gbà náà àti èèyàn tó ní Obidient, mo rò pé báyìí náà gbogbo wa ló ti jọ ń bá gbogbo wa ló jọ yé. Ó yẹ kọ́rọ̀ lè yé wa jù bẹ́ẹ̀ lọ sìn, kò yẹ ká lè tún máa omi ò rò ọ̀rọ̀ yẹn ti kọjá. Wọ́n tọ́rọ̀ bá ti jẹkún lọ, ẹ̀rín wulẹ̀ ló kù tá à ń fi ń rí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ 2023 election yẹn ṣe rí, but èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan kan. Nàìjíríà fún wa l'opportunity láti jẹ́ ká mọ̀ wípé àwa tá a fẹ́ kí ìlú kó change a pọ̀ ju àwọn tó fẹ́ kí ìlú kó wà bó ṣe wà lọ. So it's just a matter of time, time máa run out against wọn. Problem wa, àwọn ẹ̀mí kẹ́mi ló ń da Nàìjíríà láàmú. Àwọn wòlíì àgbà gan sọ bẹ́ẹ̀ níjọ́ kìíní àná, wọ́n ní problem wa wà spiritual. Nǹkan tá a kàn ní láti ṣe, bóyá tá a bá fi máa kọ the new national anthem lẹ́ẹ̀méje, a kọ "Your Mandate We Shall Stand" náà lẹ́ẹ̀méje. Àwa tá a bá ti máa ṣe yẹn bí ẹ̀ẹ̀méje, mo sure àáfàdúrà kan, gbogbo ẹ̀ ó máa lọ létòlétò ni. Nítorí tá bá ní purọ́, tá bá ní jalè, spiritual ni problem wa. A kàn ní láì gbàdúrà ni. Àdúrà lọ̀rọ̀ wá fẹ́. Tí ò bá rí bẹ́ẹ̀, ṣé kò jọ bẹ́ẹ̀? Nígbà tọ́rọ̀ bá sì ti jẹkún lọ, ẹbí ká máa fi rẹ́rìn náà ni, àbí? Torí tẹ bá wo Bá a ṣe máa ń mú àwọn ọ̀rọ̀ wa ń gbà mí, à á fẹ̀tẹ̀ sílẹ̀, a máa pa làpálàpá, à á rí gbó, à á pè lọ́nà, à á rí mí lẹ́sẹ̀, à á pè lẹ́rẹ̀. Kí wàá ní kó lù ẹ̀ wí? Kí ni kéèyàn wí? Kí la fẹ́ wí? Kí la irú irú ìjówó irú kí lèèyàn kí la fẹ́ wí? Bó la ti fẹ́ mú ọgán téèyàn ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní rí sọ pẹ̀lú ọpọlọ? Torí téèyàn bá fi ọpọlọ mú ọ̀rọ̀ wa ń gbà mí, ó lè yíyàn lórí. Torí ó defy ọpọlọ. Àwọn ọ̀rọ̀ wa yìí ń gbà mí, ó defy ọpọlọ. Ẹ jẹ́ á máa gbàdúrà. Ó dáa náà. Ẹni tó sọ fún yín níjọ́ tó kọ́kọ́ gbàjọba pé subsidy is gone, àbáwọn náà kan náà tó ń padà sọ fún yín ń sìn pé àwọn san subsidy? Àbí ẹ̀kọ́ lẹ́yìn sọ fún wa pé àwọn san, wọ́n ṣà láwọn san subsidy. Subsidy is gone, wọ́n san subsidy, àdẹ̀mọye tá à ń san lówó epo lénìí. Àbọ̀rọ̀ mi ò yé yín? Bó la ti fẹ́ mú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ? Nínú ìlú yìí náà dẹ̀ la wà, àì ní trade union nílùú yìí. Àbá ní trade union, gbogbo àwọn tó march in 2012, gbogbo ṣẹ̀ṣẹ̀ ń dun gbogbo wọn lénìí ni. Gbogbo àwọn ará ọjọ́ tá àgbà yẹn wà, gbogbo wọn ẹnu wọn ti wọ wò lénìí. Kò sẹ́ni tó rọ̀rọ̀ sọ mọ́. Àwọn tá a bá sọ̀rọ̀ ń sìn lọ́tà ìjọba. Àbó níbi táwọn ti ń repo tó yàtọ̀ síbi tèmi àti yín ti jọ ń rà á ni. So kí lèèyàn fẹ́ sọ lénìí? Kí ni nǹkan, so kí lèèyàn fẹ́ sọ? Àdúrà ló kù tá a máa gba. Pásítọ̀ sáà ti ní pé problem wa wà spiritual. Ká máa gbàdúrà náà ni. Ọ̀nà mẹ́ta ní Nàìjíríà gbà de ọmọ Nàìjíríà nígbèkùn. Alákọ̀ọ́kọ́, wọ́n mú àìmọ̀kan, inú bíbu, wọ́n sọ di ohun ìjà. Wọ́n wá ń bá àwọn ará Nàìjíríà jà. Wọ́n fẹ́ kí gbogbo aráàlú dọ̀dẹ̀, pé nǹkan tó bá ti sọ fún wọn náà náà máa gbọ́. So iléèwé ò lọ bó yẹ kí iléèwé lọ. Wọ́n ń kọ́ṣẹ́ ọwọ́ ò lọ bó yẹ kó lọ. Àwọn ọmọ kọ́ nǹkan kan, ọmọ kan ń dẹsẹ̀ bolẹ̀ káàkiri ìgboro. Wọ́n fi ebi àti ìṣẹ́, wọ́n sọ di nǹkan ìjà tó fi ń bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jà. Wọ́n á mú ẹ̀sìn, òun lẹ̀ ṣe rí tán máa máa ná 90 something billion lórí pé wọ́n fi ran àwọn èèyàn lọ́wọ́ láti lọ sí Hajj. Níbo náà ti ka Quran tiwọn tó ti wí bẹ́ẹ̀? Níbo nínú Quran wọn wo náà ti rí kà tó sọ wípé ìjọba ni kó máa rán èèyàn lọ sí Hajj tàbí kó ní nǹkan kan ṣe pẹ̀lú Hajj? Tí èèyàn tó jẹ́ òṣèlú tàbí ó ní ẹni tó rí jẹ nínú ìlú tó bá mọ̀ pé òun fẹ́ fi ṣe láadáa, tó fẹ́ ṣiṣẹ́ láadáa, tó bá gbéyàn lọ sílùú, tó gbéyàn lọ sí Saudi, ẹ̀sìn fàyè ẹ̀ gbà bọ̀. Irú ẹ̀sìn wo ló rán wọn ní ìtàn ṣe yìí? Ìjọba tí ò lè mówó lẹ̀ láti fi kọ́lé ìwé, láti sanwó tíṣà, tí ò lè sanwó ilé, tí ò lè ṣe ilé ìwòsàn, tí ò lè fi omi sáàrin ìlú, tí ò lè ṣe iná. The same ìjọba ó ní 90 billion láti fi subsidize Hajj lọ́dún kan. Àwọn ilé ìtàn pera wọn ní kiri yóò náà, àwọn náà jáde. Even nígbà tí Israel ò gbà wọ́n láàyè láti wọ Israel, ńṣe náà ń lọ jókòó sí Lebanon, àwọn náà máa láwọn lọ on pilgrimage. Níbo náà ti ka Bíbélì tiwọn tó ti bá wọn sọ bẹ́ẹ̀? Níbo náà kà nínú Bible tiwọn tó ti sọ pé kí wọ́n máa wá sí Holy Land, tí kì bá ṣe ranu religion tán fi múra wọn tán, wọ́n á fi ẹ̀sìn, wọ́n fi mú àwọn èèyàn wa lẹ́rú. Ó wá di wípé àáfàá ń sanra, ọmọ ìjọ ń rù. Àwọn tó ń máa ní ká máa gbàdúrà fún Nàìjíríà gan ò gbé Nàìjíríà mọ́. Taya tọmọ wọn ti kúrò Nàìjíríà, àwa dẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà.
So tá a bá wo tun tó bá jẹ́ ti ẹtẹlẹ́sìn ni, àtẹ̀sìn, àtẹ̀bí, àtìṣẹ́ pẹ̀lá ìmọ̀ kan, gbogbo ẹni Nàìjíríà fi kógun ló fi bẹ̀rẹ̀ sí ní gbógun ti ọmọ Nàìjíríà.